Ẹ káàbọ̀ sórí ìkànnì SMC DAO Yorùbá lórí YouTube. Nínú fídíò tòní ni ó ti máa kọ́ yín bí ẹ ṣe lè kópa nínú OPBNB testnet airdrop. Láti lè ṣe eléyìí, ẹ ó nílò BNB díẹ̀ lórí MetaMask yín. Ṣùgbọ́n láti lè ṣe testnet, BNB testnet la nídìí láti rí. A ó lọ sórí faucet. Lẹ́yìn tí a bá lórí faucet, link sórí faucet yìí máa wà ní abẹ́ description fídíò yìí. A ó ṣe verification pé èèyàn ni wá. Lẹ́yìn ìgbà náà, a ó fi wallet address wa, a ó fi sí ibí tí wọ́n sì fi testnet BNB náà ránṣẹ́ sí orí wallet wa. Ẹ̀rí, gẹ́gẹ́ bí mo ṣe ń ṣe yìí, ẹ̀rí. Lẹ́yìn tí a bá ti rí BNB testnet yìí, nǹkan tí a ó ṣe ni pé a ó bridge BNB sí OPBNB. Bákan náà, a ó bridge OPBNB sí orí BNB. Ẹ má bínú pẹ̀lú gbogbo àwọn wòròwòrò tí mò ń sọ, ó lè má yé yín, ṣùgbọ́n nígbà tí a bá ń ṣe yóò yé wa dáadáa. Ẹ jẹ́ ká lọ sí ibi tí a ó ti ṣe. Lẹ́yìn tí a bá dé bẹ̀, a ó connect ìyẹn so MetaMask wa pẹ̀lú ẹ̀. Ó ti ń ṣe àsopọ̀ lọ́wọ́. Yóò ní ká sign transaction yẹn pé ká bọwọ́ lù lẹ́gbẹ̀ẹ́. Ẹ̀rí, yóò gbé jáde ní ìsìn lá pé network mi ní ń ṣe wèrè. Ẹ̀rí, lẹ́yìn tí a bá ti sopọ̀ tán, a ó wá sí ibí. A ó máa retí kí ó gbé ká switch network wa. Ó ti gbé wá. Ibí ni a ó ti switch ìyẹn tí a ó ti ṣàyípadà network. A ti gbọ́ lórí switch network. A ó gbọ́ lórí back tí a ó sì padà wá sí ibí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, nǹkan tí a ó kọ́kọ́ ṣe ni pé a ó máa bridge BNB testnet sí OPBNB testnet. Láti lè ṣe eléyìí, wọ́n ó tẹ zero point, kí n tẹ 0.05 BNB kí n bridge ẹ̀ sí OPBNB testnet. Wọ́n gbọ́ lébi tí mo tẹ̀ nísàlẹ̀ yìí. Rí, ó ní waiting for confirmation. Ó ń dúró de kí ó sọ pé òun ti ṣe. A retí kí ó gbé pé òun ti ṣe jáde. Gbé wa wá síbí, a ó sì sign transaction náà, a confirm pé lóòótọ́ ni a fẹ́ kí ó yọ owó tó fẹ́ yọ yẹn kúrò lórí wallet wa. Ó ti ṣe. Lẹ́yìn ìgbà náà, kí a máa retí kí ó parí confirmation níbí. Ẹ má bínú, network ni ó ń ṣe mọ̀kùmọ̀kù. Confirmation, transaction submitted. A lè wò ó, ká view rẹ̀ pé ṣé lóòótọ́ ni ó ṣe. Ṣùgbọ́n a ní láti ṣe yẹn. Ẹ jẹ́ ká padà síbí. Bákan náà, ẹ jẹ́ ká lọ síbí. Lẹ́yìn tí a ti débí, ẹ jẹ́ ká ṣe àyípadà láti OPBNB testnet sí BNB testnet padà. Eléyìí lè fẹ́ ṣe bí ẹni le, ṣùgbọ́n ẹ gbàgbọ́ pé kò lè pàápàá tí ẹ bá ti fojú sí. Lẹ́yìn tí a ti dá padà, a ó ṣe àyípadà network yẹn, switch network láti OPBNB testnet sí BNB padà. Yóò gbé wá lẹ́gbẹ̀ẹ́ nísìnyí. Mo ń retí kí ó gbé wá. Ó dàbí pé network ni ó ń ṣe mọ̀nàmọ́ná. Ó ti gbé wá. Lẹ́yìn tí ó ti gbé wá yìí, à ń retí kó gbé jáde kí n lè ṣe switch to, kí n switch sórí network mi láti lè ṣe iṣẹ́ yìí tí ó kù láti ṣe, ìyẹn task tó kàn. Nígbà náà, a gbọ́ lórí switch network. Ó ti ṣàyípadà network náà. Lẹ́yìn eléyìí, wọ́n tẹ 0.03. Wọ́n scroll lọ sàlẹ̀, wọ́n lọ sísàlẹ̀, wọ́n sì kọ gbọ́ lérí Tó kọ síbẹ̀. Gbọ́wọ́lé withdraw, waiting for confirmation. Ó ń dúró kí ó ṣe, kó sọ pé òun ti ṣe àbí òun kò ṣe. Ó ti gbé wá. Ẹ jẹ́ ká confirm ẹ̀ níbí. Lẹ́yìn tí a ti confirm, a ó máa retí kí ó sọ pé transaction submitted bí, transaction submitted. Ó ti lóun ti fi ránṣẹ́ fún kí wọ́n ó approve ẹ̀, kí wọ́n ó buwọ́ lù. Gbogbo nǹkan tí mò ń sọ yìí, láàárín ìṣẹ́jú àyá yóò ti parí rẹ̀, kì í ṣe pé nǹkan tí ó le. Ẹ jẹ́ ká wò ó, ẹ ti rí. Wọ́n ń load lọ́wọ́. Waiting for approval. Ó ń dúró kí wọ́n ó approve ẹ̀, ó ń dúró de lọ́wọ́lọ́wọ́ báyìí. Lẹ́yìn tí ó ti finalize transaction, lẹ́yìn ìgbà náà a ó gbọ́ lórí proof withdrawal. Ẹ má bínú sí mi, network ni ó ṣe mákùmákù. Lẹ́gbàá náà a ó gbọ́ lórí switch network. Waiting for confirmation. Ẹ kó ti gbé wá látẹ̀kan. Gbọ́lé confirm. Ẹ rí, ó kọ proof submitted on BSC. Lẹ́yìn eléyìí, a ó máa retí kí wọ́n ó ṣe approval rẹ̀. Eléyìí lè tó bí ìṣẹ́jú 2 sí 3. Wọ́n ti ṣe. Ẹ rí, confirmation ló ti gbé wá ní ìsàlẹ̀ yìí. Ìtumọ̀ sí pé wọ́n ti confirm ẹ̀ lórí blockchain. Lẹ́yìn eléyìí, ẹ jẹ́ kí a ní sùúrù díẹ̀ fún ibi tí a ti finalize withdrawal wa. Ẹ jẹ́ ká refresh. A ó tẹ ibi tí àmì ọlọ́sàn wà, yellow. Lẹ́yìn tí a bá ti gbọ́ lé yellow, waiting for confirmation. MetaMask ni a ń retí kí wọ́n gbé tiwọn wá láti confirm withdrawal náà lẹ́ẹ̀kan sí. Ẹ gbọ́ lé confirm nísàlẹ̀. Lẹ́yìn tí a bá ti gbọ́ wọlé, a ó sì máa retí kí ó ṣe confirmation tí ó kẹ́yìn. Ẹ rí, ó ti mark ẹ̀ ní ẹ̀kẹta. Ẹ rí. Kí fídíò yìí má bàa pọ̀ jù, wọ́n máa dánu dúró ní ibí. Ó jẹ́ pé nínú fídíò tí ó tẹ̀lé eléyìí tí ó máa jẹ́ gẹ́gẹ́ bí apá kejì, ni ó ti máa mú yín tẹ̀síwájú nínú bí ẹ ṣe máa ṣe eléyìí. Ẹ má gbàgbé kí ẹ bá wa subscribe sí orí fídíò wa yìí, YouTube wa yìí. Bákan náà, ẹ bá wa fẹ́ràn fídíò yìí nípa lí like. Tí ẹ bá sì ní ìbéèrè, ẹ fi sí abẹ́ fídíò yìí tí a ó sì dá yín.